Hi guys, welcome back to another OGs, guys. How you all doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, Yoruba army don finally come outside, my people. Wey be say e talk a lot of things. E say dem fit don dey silent for long time. E say, but now no be the time wey be say dem go silent. E say the Fulani government no go fit say dem wan just silence Sunday Igboho. Say dem wan silence Sunday Igboho. E say even though Sunday Igboho give up, say e no dey do again. E say millions of Sunday Igboho go come outside. E say somebody like him, him go still dey among people wey be say go come outside. E say dem wey be say Yoruba army, no going back, na im be Oduduwa. Nobody can stop them. E say wetin be the Fulani people problem? Say the Igbo people say dem wan go, the Yoruba people say dem wan go. Why the Fulani people dey vex because say dem wan go? Na by force to be one Nigeria? If the Igbo people say dem wan go and the Fulani people say, the Yoruba people say dem wan go, make the Fulani leave their own neck alone. Say enough is enough, dem no want again. No be by force to do one Nigeria together. At least the Fulani people don let us dey know say the North people many pass, na dem many pass for the whole Nigeria. And as dem say na dem many pass, dem reach to form their own country. Why be say na problem wey be say the Yoruba people say dem wan go and decided to dey force them down, dey talk say compulsory, there must be one, they must continue. And the Yoruba army dey let us dey understand say dem sef dem be fighter on their own. E say because dem no come outside to come talk, no mean say dem no get power. No be only Fulani people get power. Say dem sef get their own ìbọn. E say no be only Fulani no be get ìbọn. E say if time don reach, dem sef go come outside. Because if Sunday Igboho talk say e no dey do to them, dem ready to take over, to even take over. Say okay o, dem wan come outside. E say because dem know how many people dem wan shut their mouth off for Oduduwa nation. E say dem dem be Oduduwa nation. No matter how dem plan, dem take their leg. E say this Oduduwa must come to pass. E say because this Oduduwa, a lot of people don believe. Many of the Yoruba people, inside 100%, 90% of the Yoruba people, dem want the Oduduwa nation. Make dem collect their Oduduwa nation. But the Fulani now are now using the Yorubas against their own fellow brothers and sisters, which is not supposed to be like that. So the Yoruba armies don let us understand say now, even the Sunday Igboho comot, say e no dey do, dem dey gidigba. Make the rest Yoruba people, make dem no worry. Dem get their back, say dem dey there to stand for them, to help them collect this Oduduwa. So my people, as I come across this video, na I talk say make I carry am to come share am with una for una to know wetin dey happen for Yoruba land. And my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section, and if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come una way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.
Must stand, no surrender, no going back. Nigerian soldier, wake up. Wake up. You know what I'm talking about. Wake up. We are sleeping. Wọ́n pa wá bí ẹni pa ẹdìyẹ. They are killing us like chicken in Boko Haram. Who is Boko Haram? Government is Boko Haram. Gbogbo wa la mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Ìyà tó ń jẹ sójà ó ti pọ̀ jù. Gbogbo àwọn sójà tán pa, ẹlòmíì ò fi 10,000 sínú àkáǹtì ẹ̀ fún ìyàwó àtọmọ ẹ̀ kó tó kú. Olówó kan máa wá kú Nàìjíríà, big man kan máa kú, ọmọ kan máa kú, ariwo àwọn tó fi mílíọ̀nù sílẹ̀ tán lè jìyà mọ́ ọmọ àtìyàwó wọn. Wọn ò ní jẹ́ kí ayé sinmi. Ẹ̀ẹ̀mí àwọn tó kú ní Nàìjíríà náà mi ni. And then woman mi, wọ́n fi ìyá sílẹ̀ sáyé lọ, wọ́n fi ìyàwó sílẹ̀ sáyé lọ, wọ́n fi ọmọ sílẹ̀ sáyé lọ, wọ́n fi bàbá sílẹ̀ sáyé lọ. Ah yes, a mọ̀ pé iṣẹ́ tí a sign ni. Yes, one man one bullet. A ti mọ̀ pé iṣẹ́ tí a sign ni, no problem. Ẹ̀yin sójà, ẹ wake up. Enough is enough. Enough is enough. Yorùbá nation must stand. A máa pín Nàìjíríà sí mẹ́ta. That is the solution. Tá a bá pín Nàìjíríà sí mẹ́ta, kò sí solution. Fact lẹ́ ń gbọ́ látẹnu mi. Kò sí solution. A máa pín Nàìjíríà sí mẹ́ta. Ẹ̀yin olóṣèlú, ẹ lọ jáwọ́. Chief Sunday Igboho tó sọ fún yín pé a máa yìnbọn sí yín látẹ̀yìn tẹ́ bá ṣe election, A ní yìnbọn sí yín látẹ̀yìn. Grenade la máa jù sí yín, àkàrà a máa jù sí yín ni. Àtìgbálẹ̀ tẹ mú dání o, àtagbádá yín o, àti gbogbo àwọn ọmọ tó kì í gbọ́ràn, àwọn ọmọ àlè tán tẹ̀lé yín, grenade máa gbé yín sókè, ó máa fà yín ya kẹ́ tó délẹ̀ ni. Yes, grenade pẹ̀lú GPMG la máa fi yanjú yín. Jẹ́ náà fẹ́ gbọ́ràn ni. Enough is enough. Ẹ jẹ́ kí oníkálukú kó máa lọ sí títí ẹ̀, kí Yorùbá máa lọ, Ìgbò máa lọ, Haúsá máa lọ. Nígbà tí Yorùbá fẹ́ lọ, Ìgbò fẹ́ lọ, kí ló dé? Ẹ bá mi bi wọ́n, kí ló dé tí Haúsá ò gbà kan lọ? Kí ló dé? Gbogbo àwọn Yorùbá tó wà nínú army, à ń jẹ bàbá ìyá, a kàn ń tẹ̀lé wọn gọ́gọ́gọ́gọ́gọ́ ni. Àti officer o, àti other rank o, a kàn ń tẹ̀lé wọn gọ́gọ́ ni, a kàn ń tanra wa jẹ ni. Wàláì tàláì. Enough is enough. Yorùbá nation must stand. Tán bá jí bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ kó wá ṣe president, àní gbà. Tí Chief Sunday Igboho bá jáwọ́ lẹ́ni pé ibi tóun ṣe dépò tóun, àwa millions of Chief Igboho àti wàǹtà, àní gbà. Jagunjagun làwa o. Grenade pẹ̀lú GPMG a máa fi yanjú ara wa. Enough is enough. Bí ẹ gbé Emira wá, bẹ gbé amútankì wá, bẹ gbé T55 wá, kò sí kan tẹ gbé wá, gbogbo ẹ̀ a máa yọ firing pin ẹ̀, kò ní ṣiṣẹ́. Boko Haram ó ń ka yín mọ́. Gbogbo nǹkan tẹ kó sílẹ̀, kò sílẹ̀ tó ṣiṣẹ́. Kò sí nǹkan tẹ máa gbé wá, gbogbo ẹ̀, gbogbo firing pin ẹ̀ la máa yọ dànù, kò ní ṣiṣẹ́, kò ní dún. Eré lẹ máa pè é. Kí ló dé? Ẹ jẹ́ kí oníkálukú kó máa lọ tiẹ̀. Ẹ̀yin boys tẹ ṣí border lánàá, gbòòsà fún yín. Tripoli, gbogbo Kútọ́nù, gbòòsà fún yín. Iṣẹ́ lẹ ṣe, ń watch yín live. Wọ́n ti border ilẹ̀ Yorùbá, wọ́n ṣí border ilẹ̀ Haúsá kí a lè máa jẹ àwọn Yorùbá. Àwọn ọmọ Yorùbá kan náà dẹ̀ ṣì ń tẹ̀lé wọn, wọn ò fúnra. Mi ò blame yín, mi ò blame yín. Tó bá ṣẹlẹ̀, kò síbi tẹ́ máa gbà kọjá lọ. Gbogbo key point yín, gbogbo ẹ̀ la máa seize. Kò síbi tẹ́ máa gbà kọjá lọ. Alpha jet yín ò ní fò, wàláì tàláì. Jet yín kò ní fò. Gbogbo everywhere tẹ́ bá lè gbà, gbogbo ẹ̀ la máa seize. Fúlàní wọlé, ó ń pa ọmọ Yorùbá lóko, lọ́jà, nílé, lọ́nà, wọ́n ń jíyàn gbé nílùú tó lọ́ba tó níjòyè. Kò sí security mọ́ ni. Kí ló dé? Enough is enough. Létà ẹ̀rí Fúlàní tó bá gbé igi dání nínú igbó, ẹ̀ pa. Igi tó gbé dání is a weapon. Ká tó máa sọ pé ìbọn àbí àdá. Ó jẹ́ orílẹ̀ bàbá ẹ̀ ni. Àwa là ń rò má sí wọn o. Wàláì tàláì. Gbogbo fídíò tá à ń fídíò ẹ Fúlàní ní yányányá, for what? One man, one bullet. Waste them. They are mad. They are crazy. Yoruba nation must stand. No going back, no surrender. Yoruba nation must stand. Ẹ̀yin sójà, wọ́n á kó yín lọ sí Ìdíròkò. 192 battalion Owódé, wọ́n á kó yín lọ sí Ìdíròkò. Ẹ lọ ṣe kí ni? Wọ́n á lọ mọ́ọ̀tì yín síbẹ̀ torí àwọn boys tó ṣí border lánàá. Oh my God! Sójà tí ò lè gbé two bag of rice kọjá, kó gbé kan fún ìyá ẹ̀, kó gbé kan sílé ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀ kan máa jẹ. Custom máa seize ẹ̀ ni. Kẹ́tọ́ mọ̀, wọ́n ti pe commanding officer CO, wọ́n ti pè é. Wọ́n á gbé yín sí guard room ni, live direct mo sọ fún yín. Àwọn custom yẹn lè fẹ́ lọ gbèjà, kò ní yẹ wọ́n. Ẹ rí bọ́n ṣe jẹun, bọ́n ṣe yó bẹ̀m̀bẹ̀bẹ̀m̀bẹ̀bẹ̀bẹ̀ sínú bàfà wọn ní checking point wọn. Wàá Haúsá sí wọn, ẹnu ẹ̀ á bó.
Wọn ní dáríjì ẹ, wọ́n á sì sẹ́yọ kan ṣáá ni. Wọ́n á sọ fún yín pé you are just only entitled for one rice, one bag of rice, but àwọn wọ́n entitled sí 100 bag of rice. Àwọn custom, wọ́n á load ẹ̀ lọ sí ṣọ́ọ̀bù ìyàwó wọn ni. Ah, custom ń ta rice ní òru, rice tán seize lọ́wọ́ àwọn èèyàn. Haúsá dẹ̀ ni gbogbo wọn tẹ́ máa rí ń bẹ̀. Wọn ẹ máa rí wọn tán máa yó bẹ̀bẹ̀bẹ̀bẹ̀ ní aláàjì, aláàjì, aláàjì lórí ilẹ̀ bàbá wa. Enough is enough. Enough is enough. Solution Nàìjíríà òní kí ká pín sí mẹ́ta bí Ọlọ́run ṣe pín wa láti bẹ̀rẹ̀ ayé wa wá. Tá a bá ti pín, no solution. Ọlọ́run ní dáhùn àdúrà wa. Fact ni mo sọ fún yín. Nàìjíríà ló gbàdúrà jù, tó ní church jù ní gbogbo àgbáyé. Ilé bàbá ẹlòmíì, pálọ̀ ẹ̀ wọ́n fi ṣe church. Àdúrà ní gbogbogbogbo wọn ní jẹ́ kéèyàn sùn. Ìṣọ́ òru ni lójoojúmọ́. Kí ló dé? Ọlọ́run gbàdúrà wa. Oore ọ̀fẹ́ Ọlọ́run nìkan ló wà ní Nàìjíríà. Ọlọ́run sí Nàìjíríà nítorí pé a kọ etí ikún sí ọ̀rọ̀ Ọlọ́run. Orílẹ̀-èdè mẹ́ta ni wá. Orílẹ̀-èdè òní èdè kan tó ń sọ, ọ̀rọ̀ wọn á yéra wọn. Ẹ̀yin ọmọ àlè Yorùbá kan, tá a bá ti pín, tá a bá ti pín tán, Yorùbá máa para wọn. Ẹ jẹ́ ká para wa. Ẹ jẹ́ ká Haúsá para wọn, ẹ jẹ́ kí Ìgbò para wọn, ẹ jẹ́ kí oníkálukú máa lọ, ẹ jẹ́ ká pín tán. Kẹ́ wá mọ̀ bóyá máa para wa, bóyá ní para wa. Ẹnu Yorùbá òpó yẹn mi fẹ́ máa gbọ́ mọ́. Kò sí nǹkan tó ń jẹ́ ẹnu Yorùbá òpó. Àwa ní Yorùbá. Kò sí àwọn tó ń jẹ́ Yorùbá ju àwa tá a wà nínú ẹ̀, àwa èèyàn, àwa tá a wà lórílẹ̀‐èdè Yorùbá, àwa ní Yorùbá. Ẹnu wa kò. Ẹ jẹ́ ká ṣe tán, ká pín wa tán, ìbẹ̀lẹ̀ tí máa mọ̀ pé ẹnu wa kò. Fact ni mo sọ fún yín. Tí ẹ bá ti pín, tá a bá ti pín, wàláì, kò sí solution ní Nàìjíríà. A máa jìyà yẹ kú ni. Ìran dọ́mọdọ́mọ a máa jẹ ni. Everybody tán fi bóyá wọ́n ti escape, ó wà lamẹ́ríkà, ó wà ní Germany, ó wà ní London, ó wà ní any country tó bá wà, wàá padà lọ sílé. Tó bá dàgbà tó dògbò, ń padà lọ sílé. Ìyá tó fi sílẹ̀ ló máa dé bá ń bẹ̀. Inú òkùnkùn ló máa máa sùn. Kò síná, kò sójú ọ̀nà, kò sí kankan. Ìyà àwọn ọmọ graduate, graduate mẹ́rin ni mo ní sílẹ̀, kò sí kankan tó ríṣẹ́. Every month ni mo ń send owó sí wọn. Ah, irú ìlú wo nìyẹn? Kí ló dé? Tó bá mọ̀ọ̀yàn, ò ríṣẹ́. Olówó nìkan náà respect ní Nàìjíríà. Kò ní dáa fún yín. Olówó nìkan náà respect. Tó bá ti lówó báyìí, surely a máa káwọ́ sókè fún ni. Torí kí ni? Owó tó yẹ kí thousand èèyàn kú ní, ẹnìkan máa ní ẹ tó máa tẹ̀lé káàkiri. For what? Wàláì tàláì, wọn ní yìnbọn fún yín ní election. Grenade la máa yìn, la máa jù fún yín. Àkàrà pẹ̀lú GPMG a máa fi yanjú yín lọ́jọ́ yẹn. Ṣé ẹ ya wèrè ni? Àwa tá a gbójú síta, tá a wà lọ́ndà soldiers, a wà lẹ́yìn Yorùbá Nation, tá à ń ṣe meeting àpọ̀ o. Ẹ má fi bóyá eré ni Yorùbá Nation ṣe o. Yorùbá Nation ṣeré o. Yorùbá Nation máa dúró bí ẹ fẹ́ bí ẹ kọ̀. Yorùbá Nation máa dúró. Ìyà tó ń jẹ wá ó ti pọ̀ jù. Enough is enough. Ọmọ Yorùbá tó wà nù army, ẹ mọ ìyà tó ń jẹ yín ni. Ẹ má jẹ́ kí n tú àṣírí síta. Ẹ mọ ìyà tó ń jẹ yín ni. Ẹ mọ ìyà tó ń jẹ yín ni. Enough is enough. Yorùbá Nation must stand. Yorùbá Nation must stand. No going back, no surrender. No going back, no surrender. Gbogbo àwọn olówó tẹ̀ ń rí yẹ, ẹnìkan lọ fi ọmọ wọn sínú army, kán lùsì ọmọ wọn, kán máa pa wọn bí ẹdìyẹ bó ṣe ń pa àwọn ọmọ mẹ̀kúnnù. Orí wọn á pé wá. Ẹ lè rí ọmọ wọn kankan nínú army. Níbo lẹ ti fẹ́ rí? Níbo lẹ ti fẹ́ rí? Yorùbá Nation gbúdọ̀ dúró. Ìlú yẹn gbúdọ̀ pín sí mẹ́ta. We must break Nigeria to three, whether they like it or not. Eré lẹ máa pè é, ẹni dúró wò ó.
Ìyà tó ń jẹ ọmọ Yorùbá ti pọ̀ jù. Ó ti pẹ́ tí ìyà ti ń jẹ wá, but ah, wake up. This is the time to wake up. The time has come to wake up. Soldier, wake up. Ìyà tó ń jẹ yín ti pọ̀ jù. Ìyà tó ń jẹ yín ti pọ̀ jù. In US Army, wọn lè lose sójà ẹyọ kan, wọ́n máa dábẹ̀ yẹrú ni. Nàìjíríà máa lose 2,000 millions soldiers. Ẹ̀ ní gbọ́n kankan, kò sí nǹkan tó kàn wọ́n. Bẹ́ẹ̀ ni pé wọ́n ṣèyàn. For what? Enough is enough. That country must break to three, whether they like it or not. Yorùbá máa dúró bí ẹ fẹ́ bí ẹ kọ̀. Yorùbá ń lọ. This generation, our generation, we are going to break Nigeria to three. No going back, no surrender. Enough is enough. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé olóṣèlú, mi ò blame yín, torí nǹkan tẹ́ máa jẹ ni ò jẹ́ kẹ́ gbọ́n. Tẹ́ bá tẹ̀lé olóṣèlú, ẹ fẹ́ waste ẹ̀mí yín láti máa ṣe campaign láti wà láìtàláì. Chief Sunday Igboho, iṣẹ́ lẹ ṣe o, a wà lẹ́yìn yín. Bàbá wa Gani Adams, iṣẹ́ lẹ ń ṣe, a wà lẹ́yìn yín. A máa make sure pé a gba Yorùbá nation. Orúkọ yín ò dẹ̀ ní parẹ́ tí ayé máa fi parẹ́. Orúkọ yín máa máa wà ń bẹ̀ ni. Yes, bí orúkọ bàbá Awólọ́wọ̀ ò ṣe lè parẹ́, kò sí èdè tán ní dárúkọ bàbá Awólọ́wọ̀, bẹ́ẹ̀ ni orúkọ yín ò ṣe ní parẹ́ láéláé. Yorùbá nation must stand, whether they like it or not. A máa jà, a máa gba orílẹ̀-èdè bàbá wa ẹni sẹ́. Eré náà pé ni. Ah. Okay, Yorùbá nation must stand. Enough is enough. Àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fún ọmọlúàbí, tó bá dé inú ẹ̀, á dòdìdí. Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé olóṣèlú, tẹ́ ń tẹ̀lé àwọn olóṣèlú, ẹ lọ jáwọ́, ẹ lọ padà sílé, ẹ lọ gbé flag Nigeria nation, ẹ lọ gbé sọ́wọ́, kẹ́ máa pariwo káàkiri Nigeria, Yorùbá nation la.